Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Mo kí ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà. Mo kí gbogbo wa yí pé a kú àbáṣe o. Ní agbára Ọlọ́run Olódùmarè, irú orin báyìí kò ní wọ́n nínú ẹbí yín.
Orísílẹ̀ ẹ ti block mi, kò dáa.
Irú orin báyìí kò ní wọ́n lé yín. Irú orin báyìí, àwọn ọmọ yín náà wọ́n á gbélé ayé ṣe nǹkan rere o. Inú mi dùn, ayọ̀ mi kúlẹ̀ ní o, torí pé ẹbí aláyọ̀ lọ́lọ́run ṣe ẹbí yìí. Látòrí olórí ẹbí tó jẹ́ pé àwọn ní adé orí ẹni tó ń ṣọjọ́ òbí lè ní. Tí adé orí yẹn ò bá dúró dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń mẹ́hẹ̀ o. Olórí ẹbí, mo kí yín o. Daddy Israel, mo kí yín o. Ẹ̀yin ní ẹ kú oríire ọjọ́ òní. Oríire náà á túbọ̀ máa pọ̀ sí ni o. Ẹ ṣé púpọ̀. Ẹ kú gbogbo ìgbà wa. Ẹ kú àdúró ti ẹbí. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń mú ẹbí dúró. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ìyá ẹ̀mí, ìyá olúborí, áńgẹ́lì tó wà pa púpọ̀ púpọ̀, tó rìn lérè pẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá olúborí, gbogbo yín tẹ́ wá bí o. Ẹ bá mi pàtẹ́wọ́ fún dáadáa o. Màá bínú sí yín o. Màá bínú sí yín o. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa o. Ẹni ẹ̀mí, ẹni tí Ọlọ́run Olódùmarè kẹ́ púpọ̀ púpọ̀ ni. Wọ́n jẹ́ ìyá, wọ́n tún jẹ́ ọmọ fún mi lórí ìtẹ́ yìí. Mo súnmọ́ ìyá olúborí púpọ̀ púpọ̀. Oríṣiríṣi ọ̀nà ló máa fi ń pè mí. Tí n bá ti gbọ́ bá mi, ọjọ́ yẹn máa da nìyẹn. Gbogbo ẹ̀ máa lọ dáadáa. Tí n bá ti gbọ́ bá mi, ó lẹ́ pé nǹkan mi ti fẹ́ wọ̀ ọ́ nìyẹn o.
Ẹ jọ̀ọ́ o.
Tí n bá ti wá gbọ́ tóun yẹn lọ sókè kan pé bá mi, mo bínú sí yín o, mo bínú sí yín o, bá mi. À, kí dẹ̀ ló fà bínú o? Bá mi, ẹ bèrè mi, ẹ bèrè mi, èmi ni mo ti ń pè yín láti ọjọ́ bíi méjì mẹ́ta. Ìbínú ìyá olúborí nìyẹn o. Màá ní áńgẹ́lì olúborí, áńgẹ́lì tó rìn lórí erùpẹ̀. Ẹni tí Ọlọ́run fẹ́ púpọ̀ púpọ̀ ni wọ́n. Tòótọ́ ni mo ń sọ fún gbogbo yín o. Kí àwọn pẹ̀gànpẹ̀gàn máa pẹ̀gàn. Kò sí nǹkan tó máa sọ. Àwọn kan Ọlọ́run dá wọn yàtọ̀. Kò sí tẹ́ ẹ lè ṣe fún wọn. Ẹ bá sọ̀rọ̀ wọn láì dáa, wọ́n máa máa gòkè sí ni. Irú ẹ̀ ní ẹni tó ṣọjọ́ òbí lè ní. Ọlọ́run tún wá kẹ́ wọn púpọ̀ púpọ̀, fún wọn ní adé orí wọn tó mọ̀ wọ́n dáadáa. Tó mọ̀ tó bá ṣẹ́jú oyè bàbá àbí bàbá tó bá pàṣẹ bá oyè bàbá. Tó bá bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n wọn náà, tó ń jọ̀gbọ̀n lọ́wọ́ díẹ̀díẹ̀ náà, oyè bàbá. Bàbá, mo kì í gan. Daddy Israel, ẹ kú sùúrù. Ọlọ́run Olódùmarè fi ẹ̀sà ọ̀tọ̀ sí ìyàwó yín lára. Ọ̀tọ̀ mo sọ fún yín, ẹni ẹ̀mí, ẹni tọ́lọ́run kẹ́ ni wọ́n, ẹni tọ́lọ́run dúró tì, ẹni tọ́lọ́run wà pẹ̀lú. Kò sí tó dáwọ́ lé báyìí tí ò yọrí sí rere. Kò sí ẹni tó bá fa ẹgbẹ́ fa ẹ̀mí bá lọ tí nǹkan ò kí ń dáa fún. Ọlọ́run kẹ́ wọn, wọ́n fún wọn ní ẹ̀bùn. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ ó rìnà èké, ó rìnà dáadáa. Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú ẹ̀bùn yẹn ni. Kò ń ṣe gbogbo èèyàn ló ní ẹ̀bùn yẹn.
Òun náà ò wọ́pọ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe ni ẹ máa bá mi ṣe lọ pẹ̀lú wọn. Ẹ máa bá mi kẹ́ wọn, ẹ máa bá mi gẹ̀ wọ́n. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹni tó ń kẹ́ ẹni tó ń gẹ̀ ni. Bó máa ṣe ń kẹ́ wọn, tó ṣe ń gẹ̀ wọ́n sí, ní nǹkan máa máa pọ̀ sí fún yín, ní nǹkan máa máa dá fún yín sí, ní ìlọsíwájú máa máa dé bá yín. Ẹni tó yẹ kó fẹ́ràn kó ṣáà máa jó, kó máa yan Ọlọ́run, kínú ṣáà máa dùn. Tẹ bá fi dáadáa báyìí, tó bá tó wọ́n lẹ̀ bí báyìí, ẹni tí Ọlọ́run fẹ́ nìyẹn. Ìyá Olúborí, Adíkẹ́ fi ṣàdúrà fún mi. Àdúrà yín gbà lórí mi ní gbogbo ìgbà. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí àdúrà yẹn máa gbà lọ. Á máa pọ̀ sí ní o, ó máa máa pọ̀ sí ní o. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Gbogbo ayé ò nílùú fún ijó. Ẹ jẹ́ káwọn ọmọ aráyé máa sọ tiwọn. Ọlọ́run mọ àwọn títí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ. Bẹ́ẹ̀ ṣe dílé yín mú. Wọ́n ní tẹ bá rí igi tó bá gbé èso rere jáde, wọ́n ní kẹ́ lọ wo igi yẹn o. Èso yín láti rí lọ́kùnrin lóbìnrin tọ́lọ́run kẹ́ yín. Ọkọ yín náà rèé. Ọlọ́run Olódùmarè ló kẹ́ yín o. Ọlọ́run Olódùmarè ló kẹ́ yín tó jẹ́ kí ilé yín tò, ilé yín á túbọ̀ máa tò lọ ni. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní rí dààmú. Ẹ̀ ní rí dààmú láàárọ̀, ẹ̀ ní rí dààmú lọ́sàn-án, ẹ̀ ní rí dààmú lálẹ́. Nǹkan mẹ́ta lẹ̀ ń ṣe lénìí. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Olóyìnbó pè 3 in 1. 3 in 1 eléyìí kéré. Ẹ sì máa kọ́lé aláwọ̀ sí fìlà. Ẹ lọ kọ́ sílẹ̀ o. Káàkiri àgbáláyé ẹ lọ kọ́ sílẹ̀, ẹ máa kọ́. Gbogbo ibi tẹ bá dé báyìí, ẹ máa di wọ̀kìlù mọ̀. Àfẹ́kálayé máa ń fẹ́ náà o. Kò sí ibi tẹ dé báyìí, wọ́n máa máa fẹ́ràn yín ni. Wọ́n fẹ́ràn yín sí dáadáa. Gbogbo àdáwọ́lé yín, a máa yọ ọ́ sí rere. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ pẹ́ fúnra yín. Èdè àìyedè ò ní wọ àárín yín. Èdè àìyedè ò ní wọ àárín yín. Àwọn àtẹ̀yìn, àwọn àtẹnu, ibì kan náà wọ́n ń gbé, àwọn náà máa ń ní gbólóhùn asọ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, èdè àìyedè tẹ́ẹ̀ fi gbọ́ra yín yé, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Lójú ẹ̀mí yín, àwọn ọmọ yín á ṣoríire o. Lójú ẹ̀mí yín, àwọn ọmọ yín á máa gbélé ayé ṣe nǹkan rere. Lójú ẹ̀mí yín, àwọn ọmọ yín wọ́n á tún ga jù yín lọ. Lójú ẹ̀mí yín, tẹ́ ń ṣe yìí ní ọjọ́ òní, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìtẹ́ ń ṣe yìí, ó tún lọ fa nǹkan míì wá ní òǹfà ní. Ìtẹ́ ń ṣe lénìí, ó tún lọ fa nǹkan dáadáa wá fún yín ní o. Ó lọ fa nǹkan dáadáa wá fún yín ní o. Ọ̀run máa ṣílẹ̀kùn ayọ̀ fún yín. Inú wa ń dùn, ayọ̀ wa ń kún lórí yín. Gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí rere. Gbogbo ibi tẹ́ bá dé láyé yìí, àjàgbá yìí onítàrà, ẹ máa máa gba yìí ní o. Ẹ gba yìí láàárọ̀, ẹ gba yìí lọ́sàn-án, ẹ gba yìí lálẹ́. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín o. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ. Òkè òkè, òkè òkè báyìí lọ́wọ́ afúnni máa ń gbé o. Gbogbo ìgbà, torí bí Ọlọ́run ṣe kẹ́ yín nìyẹn, kínú yín ṣà máa dùn ṣá. Ẹ ní rí bànújẹ́ láyé yín. Ẹ ní rí bànújẹ́ láàárọ̀, ẹ ní rí bànújẹ́ lọ́sàn-án, ẹ ní rí bànújẹ́ lálẹ́. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín. Bàbá Israel, Ọlọ́run á bá mi dúró tì yín. Ọlọ́run á bá mi dúró tì yín. Òpómúléró ni yín, Ọlọ́run á bá mi dúró tì yín sí i. Òpómúléró tẹ jẹ́, ilé náà ò ní wó. Òpómúléró tẹ jẹ́, ilé náà túbọ̀ máa tóbi sí ni. Ilé náà túbọ̀ máa fẹ̀ sí ni. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run á fún yín ní ọgbọ́n. Ọlọ́run á bá mi fún yín ní ọgbọ́n. Ọlọ́run á bá mi fún yín ní ọwọ́. Okun àti agbára, Ọlọ́run á bá mi fi jíǹkí yín. Gbogbo àdáwọ́lé yín, Ọlọ́run á máa bá mi jẹ́ kó yọrí sí rere. Ọlọ́run á bá mi dúró tì yín o. Mo wá kí gbogbo àwọn tó wá, tó wá bá wọn yá ayọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ náà á túbọ̀ máa pọ̀ sí fún yín o. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ bí aláyọ̀ yìí, ìfẹ́ tẹ ní sí wọn, Ọlọ́run Olódùmarè á bá mi túbọ̀ máa gbéga fún yín o. Ọlọ́run á bá mi máa ṣe nǹkan rere fún ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ bí, Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa bá mi nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ̀yin náà á ṣe nǹkan tó ju three in one lọ láyé. Ọlọ́run á bá mi gbé yín ga. Gbogbo nǹkan tí mo wí, Ọlọ́run Olódùmarè ó ti mú lọ lé àṣẹ. Ó ti rí bẹ́ẹ̀, ọ̀run ti gbà o. Gbogbo tí mo wí lè ní àrùn ti rọ̀ mọ́. Ó ti ṣe é ṣe. Ọlọ́run á bá mi dúró tì yín. Lágbára Ọlọ́run, ẹ túbọ̀ máa pọ̀ sí ní láti ilẹ̀ máa lọ láti pàdé ipa o. Ẹ túbọ̀ máa pọ̀ sí o. Gbogbo nǹkan tí mo wí, àrùn ti rọ̀ mọ́. Ó lè ti ṣe é ṣe, a máa ṣe é ṣe fún yín lágbára Ọlọ́run. Mo wá fẹ́ kí gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde, ẹ bá mi kọrin fún ọlọ́jọ́ ìbí. Orí adé nìkan máa yọ̀ǹda. Ọlọ́jọ́ ìbí, ẹ jókòó. Bàbá náà dìde, bàbá Israel á dìde. Ó yá, ọlọ́jọ́ ìbí. Ó yá, gbogbo yín ẹ dìde, ẹ dìde o. Mo máa wá bá yín jà bí tẹ wá o. Àní kẹ́ ẹ dìde. Ẹ má jẹ́ bá yín jà o, ohùn mi máa lé o. Èmi mo ní gbohùngbohùn lọ́wọ́ o. Kò ṣe Adéyínká o. Ṣé ẹ ti dìde? Ṣé ẹ ti dìde? Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá mi kọrin pé ìyá lólu tí ń tọ́jú mi, ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ mi. Èmi kì í yá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò tẹ́ kọ́ṣẹ́ fún ya mi mọ́. Ìyá o, mọ́mí o, o, mọ́mí o. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Ó yẹ pàtẹ́wọ́ fún gbogbo ìyá tó wà níbí, ẹ pàtẹ́wọ́ fún gbogbo ìyá tó wà níbí, gbogbo ìyá tó wà níbí. Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín o. Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín o. Ẹni tó bá ti iṣẹ́ ẹ̀gúsí ló máa ń jẹ ọbẹ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin olórí tẹ́ wà bí, ẹ̀yin náà jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ lágbára Ọlọ́run, ọjọ́ yìí, ọjọ́ ẹ̀yẹ yín, ọmọ aráyé wọn ò ní fi ṣàwátì. Ọjọ́ yìí, ọjọ́ ẹ̀yẹ yín, torí ọjọ́ yìí, ọjọ́ ẹ̀yẹ ìyá Olúborí ní lọ́jọ́ òní. Bó ṣe ń yẹ yín lénìí kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Gbogbo tí mo wí àrò àrọ̀ mọ́ o. Ẹ ṣé, ó yá, ẹ jókòó, ẹ jókòó, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.